Pè ọlọ́sàn-án ìwà dá wa lóhùn.
وما بجلاله يغشي سحابا.
Ọlọ́run, ìwọ tó ṣe pé agbára rẹ nìkan lẹ̀sùjò fi máa ṣú sí sánmọ̀ tí sì fi wálẹ̀, agbára náà là á fi ń bèrè àánú sínú ìṣẹ́ bàbá wa Al-Khalifa Mansuru Èjìdé àtàwọn ìyàwó wọn méjèèjì, ọlọ́mọ pàtí ń jẹ́ láéláé.
وكلم في دجى موسى بلطفه.
Ọlọ́run tó ṣe pé ń jọ́ tí àlẹ́bí Musa tí ò mọ èsì tí ó pọ̀, ìwọ ọlọ́run ọba àlejò ọlọ́lọ́ ọlọ́pàá náà mú nínú ẹni tí èébú yàn lówó, mo fẹ́ sọ pé lọ́lọ́pàá wà, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀.
ويا من راد يوسف بعد بودي.
Ọlọ́run.
ويا من يوسف بعد بودي.
Tí ìdébẹ̀.
وكلم بلطفه.
Ànábì wa Musa alayhi salatu wa salam, ìgbà tó wà wájú ọlọ́gbẹ́ náà lọ́wọ́, nígbà tó lọ́wọ́ ní wà má bí Yẹ̀mí níkà yá Musa, pé kí ló mú lọ́wọ́, èsì tí ó pọ̀ ọlọ́gbẹ́ náà kò mọ́. Àwọn abẹ́ni Ọlọ́run, ìwọ tó o fún Musa ní èsì ayọ̀ tó fi mọ tó yẹ kóun wí tí òfin ṣìṣe wájú ìwọ Ọlọ́run, abẹ́ni ìgbésí ayé ọkọ àti ìyàwó, àwọn ìyàwó méjèèjì ni mò ń wí fa, àtàlájà wa Fadé, àtàlájà wa Ṣẹ̀kí àti bàbá wa Khalifa Mọ̀nsúrù Èjìdé. Sọ́dọ̀ wọn mọ̀ fún yín fọ̀ tẹ́ ẹ̀ fi ní ìṣiṣẹ́ ìṣẹ̀mí ọlọ́mọṣà ìfún yín.
كلام أبونا الأمر خطابا.
Orú ọ̀rọ̀ tẹ́ ẹ máa sọ táyọ̀ fi máa sọ pé ọmọ sọ ọmọ wí ọmọ ṣe ọlọ́kọ́ mọ́ṣà máa fún yín.
ويا من راد يوسف بعد بودي.
Nígbà tó nàbí Yusuf sọnù tí bàbá rẹ̀ ń wá tí ọmọ títí ó wá sí. Ìwọ Ọlọ́run tó dá padà tó fi dùn bá gbogbo eléyìí tó kù tẹ́ lò pátá, ìṣẹ̀mí yín, ìgbésí ayé yín ò ní sọnù, àwọn ọmọ yín ò ní sọnù, okòwò yín ò ní sọnù, gbogbo tẹ́ wá wò lọ́ọ̀ká tẹ́ tó ń fẹ́ kó bí ọlọ́wọ́ sọ dídùnú.
وكان أبوه
Àlejò Ọlọ́run ṣàná Muhammad lẹ́sà láàárín gbogbo àwọn òjíṣẹ́.
صلى الله عليه وسلم. وآتاه
Ọlọ́run wá fún èèyàn kan rí láyé, Ọlọ́run fún. Ọlọ́run fún ní rìsáàlà tí ò gbé fẹ́ nìkan. Ọlọ́run fún ní kìtàbà tí ò fẹ́ nìkan. Méjèèjì tọ́lọ́run fún yẹn náà ló fi jẹ́ ọ̀gá gbogbo àwọn òjíṣẹ́ yòókù. Àwọn ẹ̀bẹ̀ ni Ọlọ́run ìtọ́lọ́run fẹ́ yìí náà tẹ́ fi jọ́gà. Ọlọ́run fún Aláàjì Mọ̀súrù ní owó ẹ̀ fi ń jọ́gà, Ọlọ́run gbà lọ́wọ́ yìí.
آمين.
Ọlọ́run fún Aláàjì Mọ̀súrù ní làákàyè ẹ̀ fi ń jọ́gà, kọ́lọ́run gbà lọ́wọ́ yìí.
ويا من خاف أحمد وصفاه.
Lò lọ wọ́n máa bá ṣe lọ́wọ́, ṣùgbọ́n wọ́n ti mọ̀ pé kò ṣeé fọkàn tán torí pé ẹlẹ́nu méjì ni.
وقربه وسماه حبيبا.
Ní Muhammad sọ́dọ̀ tó sọ ọ́ di ọ̀rẹ́ ẹ̀, olọ́rẹ́ mi ni, ọlọ́lájọṣe mi ni, abẹni Ọlọ́run, Ọlọ́run máa ń lé ẹ̀yin náà kó wájú ẹ̀ o.
وأتق به شفاعته.
Èèyàn máa láyé tó ṣe pé nítorí pé nígbàgbọ́ náà ànábì Ọlọ́run sì sọ dé èèyàn.
Allah.
Àìmọye tóun náà rò pé òun ò lè jẹ́ èèyàn mọ́ láyé látara ọlá tọ́lọ̀ ń dá yín, látara owó tọ́lọ̀ ń fún yín, látara àṣírí tọ́lọ̀ ń bò yín, látara gbajúmọ̀ tẹ́ ẹ ní, látara kò tọ́lọ̀ ń gbé yín sí, látara àwọn connections tẹ́ ẹ ní tọ́lọ̀ ń sì sọ gbogbo wọn dèèyàn láyé. Abẹ́ni Ọlọ́run, Ọlọ́run wọlé aṣẹ́ eré tẹ́ ẹ ṣe yẹn náà wájú Ọlọ́run, gbogbo tá à ń pè ní bànújẹ́ tàbí tàbí kí á bá ọlọ́mọdé yẹn mọ̀.
وقربه وسماه حبيبا وأتق به شفاعته رقابا لك الفضل المبين على عطائه من أنت به وضعفت وابا من أنت به وضعفت وابا.
Ọmọ wákàtí mo fẹ́ fi kẹ́lá jí
حياكم الله.
fún 34th anniversary wedding wọn. Ó yàtọ̀ díẹ̀.
حياكم الله.
Ọ wà fi ara balẹ̀.
Ọlọ́run jẹ́ àrí pé.
Ọlọ́run ìdílé Ọlọ́run jẹ́ ó bàjẹ́ fún yín.
Àmín.
Bá a bá ń ṣe bá a ṣe ń ṣe, a jẹ gbèsè ká ṣe bẹ́ẹ̀.
Allah.
Torí pé tá a bá ṣe bẹ́ẹ̀, Ọlọ́run gan lè bínú.
Allah.
Mi ní tán ìmọ̀ ṣe jókòó ìmọ̀ nǹkan gbà. Àwọn èèyàn kan wá mi wá láti Kaduna, wọ́n sì wà lọ́fíìsì látàgò kan.
Allah.
Ṣe pé mò ń kánjú gan, wọ́n sì fẹ́ padà. Ṣùgbọ́n bí mo ṣe ń kánjú tó yẹn náà, tá a bá fi wá, tẹ́ ẹ bá fi wá kọrú tẹ́ ẹ kọ yìí wá, tá a wá là ń kánjú, Ọlọ́run náà lè kánjú di ọ̀rọ̀ èèyàn o.
Allah.
A gbọ́dọ̀ kánjú. Kọ́dà báwọn ará Kaduna bá bínú tán láwọn ń lọ.
Táwa padà lọ mú bẹ̀ wọ́n Kaduna pé ẹ má bínú. Táwa wọ bàálù lọ pé ẹ má bínú o, ẹ má bínú o.
Má bínú o.
Ó tó bẹ́ẹ̀ ju ká sọ pé nǹkan ju àpò lọ́dọ̀ yín lọ.
Allah.
Ẹ 34 years tẹ́tù lọ méjì míì.
Allah.
Báyìí sílẹ̀kùn oore tuntun.
Báyìí.
Ibi náà ti fẹ́ ọlọ́pàá mi nìkan ló nífẹ̀ẹ́ àlífà. Ọmọ mò ń wá ijó ti dé ní ti gba salary láì ṣiṣẹ́.
Hayyakumullah.
Èmi ní ṣiṣẹ́ fún àwọn náà pọ́n salary.
Allah. Aláwáǹsì náà tún wọlé pẹ̀lú ẹ̀.
Ẹ má sọ èyí o.
Hayyakumullah.
Ọlọ́pàá kan ló mú wá, ọ̀rọ̀ ọlọ́pàá kejì. Akíìmù Aláàjì ò ní wọlé.
Ọ̀rọ̀ àwọn ṣẹ́ ìdókò ìpẹ́ ni.
Ó bí níra yìí. Ẹ gbàtọ́ wá dé kò tí ì gbowó.
Hayyakumullah.
Wọ́n ló ṣẹ̀ṣẹ̀. Ẹ̀kún oore tuntun.
Báyìí sílẹ̀ kó oore tuntun.
Ìsílẹ̀kùn.
Oore tuntun. Báyìí sílẹ̀ kó oore tuntun.
Orúkọ rẹ̀ tí ń jẹ́ Fàtàwò.
Báyìí sílẹ̀ kó oore tuntun.
Orúkọ rẹ̀ tí ń jẹ́ Allahu.
Báyìí sílẹ̀ kó oore tuntun.
Orúkọ rẹ̀ tí ń jẹ́ Hadi.
Báyìí sílẹ̀ tuntun.
Orúkọ rẹ̀ tí ń jẹ́ Káfí.
Báyìí sílẹ̀ kó oore tuntun.
Orúkọ rẹ̀ tí ń mú.
Báyìí sílẹ̀ kó oore tuntun. Báyìí sílẹ̀ kó oore tuntun.
Orúkọ rẹ̀ tí ń.
Kó oore tuntun.
Ayé Olúwa wa ayò lè.
Pẹ̀lú lọ́rọ̀ báyìí sílẹ̀ kó oore tuntun.
Gbogbo àwọn tó wá jẹ́ olólùfẹ́ yín pátá, ọlọ́mọ wa nífẹ̀ẹ́ àwọn náà o.
Àmín.
Bàbá Lutonia, ọlọ́mọ jẹ́ bàjẹ́ fún yín.
Àmín.
Bí bàbá Lutonia bọ́lọ̀ ti kẹ́ wọn, Ọlọ́run kẹ́ wọn pọ̀ gan-an. Ṣùgbọ́n táyì bàbá ti sọ pé ẹ̀ ló ẹ máa bọ̀, gbogbo kẹ́ wọn àpamọ́ra, wọ́n rẹ̀ nílẹ̀ fún bàbá wa Khalifa, Ọlọ́run nípa tí yín náà jẹ́.
Àmín.
Ọmọ sí Aláàjì. Ọlọ́run ṣe ṣàánú.
Àmín, àmín.
Táwọn fẹ́ kí gbogbo ayé máa gbé àwọn nù. Bàbá wa Alhaji Ibrahim Murtado oníbúrẹ́dì onímọ́sálásí tuntun.
Allah. Hayyakumullah.
Amir kú múra. Ilé-iṣẹ́ ńlá ti dé. Ọlọ́run ò ní fọ́ gbogbo ọbẹ̀.
Àmín, àmín.
Ọlọ́run jẹ́ ẹjẹ́ pẹ́.
Àmín, àmín.
Ọlọ́run jẹ́ ẹjẹ́ pẹ́.
Àmín.
Lọ́wọ́ wó lẹ̀ ọ̀bọ̀ fẹ́ dé. Ọlọ́run ṣe ìdúró tì wá.
Àmín, àmín.
Ọlọ́run búrẹ́dì, Ọlọ́run ní jẹ́ máa padà sí ibú.
Àmín.
Ọlọ́run jẹ́ ṣe pẹ́.
Àmín.
Bàbá wa akéwèé yẹ Mùsùlùmí Ògbómọ̀ṣọ́ land. Àwọn ni wọ́n lọ bọ́ gbà mọ́sálásí tí wọ́n ní ìdí 1 million. Ó yá, lọ fún wọn.
Allah.
Ẹ o, ẹ lè ṣe báyìí náà bẹ́ẹ̀ ni èmi ni ó fún, yóò fún yín.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n Ọlọ́run lẹ ní ó fún.
Allah.
Ọlọ́run tẹ́ ní ó fún yẹn yóò dá tó dá padà jù bẹ́ẹ̀ lọ fún yín.
Àmín.
La ilaha illallah.
Àmín.
Alájàṣẹ́ ọlọ́ba ń dúró tì yín.
Àmín.